Màá máa béèrè kí ló ń lọ lágbàáyé. Ọlọ́run kó máa fìṣọ́ ẹ̀ṣọ́ wa. Sometime last year June, arákùnrin tẹ̀ ń rí tí gbogbo wa ń rí nínú kámẹ́rà yìí, and I hope you can see me. I don't know what is happening with the YouTube. I keep saying rotational is lock, rotate device back. So I don't know what that means, but I hope you can all hear me. Tẹ́ bá ń gbọ́ mi dáadáa, ẹ bá mi fi sínú comment section, especially ẹ̀yin tẹ́ wà lórí Koiki Media, Koiki Media lórí YouTube. Tẹ́ bá ń gbọ́ mi, ẹ bá mi fi sínú comment section. Last year, this particular man, èèyàn mẹ́ta ló pa ní UK. Arákùnrin tẹ́ ń wò yìí, ìyẹn ní last year June. But ọdún 3 before kó tó pààyàn ni wọ́n ti sọ pé ó máa pààyàn. Ẹ gbọ́ mi dáadáa, èmi máa ń like practical, torí practical ni a lè fi sọ̀rọ̀ Yorùbá nation tó lè yí ọ̀pọ̀lọpọ̀. Ẹ gbọ́ mi lẹ́ẹ̀kan sí i. This man, they knew he was going to kill 3 years before he killed last year. Àwọn tó tẹ̀ wá lórí Koiki Media YouTube ni mo tẹ̀ ní tó bá gbọ́ mi dáadáa. Mo kí gbogbo alẹ́ nǹkan sí o. I will not be start mentioning names because of the limited time that I have. But all I can tell you is that today is the 12th day of the month of August 2024. Aago 11 ṣẹ̀fẹ̀ lọ lù ní. Mo kí Mr. Jaye TV àti gbogbo àwọn medias wa. When we sit and tell Yoruba people that we are in danger, wọ́n accuse wa pé a fẹ́ dá ogun sílẹ̀, a fẹ́ create unnecessary situation sínú Nigeria. But could it be that tó bá jẹ́ pé arákùnrin ní ọdún 3 sẹ́yìn, ok, ṣé ń gbọ́ mi dáadáa lórí YouTube? Must be. Ṣé fóònù yẹn wà ní slant ní àbí portrait? Because I don't know what the situation is with the YouTube, but whatever it is, I will upload the other version later láti another broadcast bá délé. Abdullahi Mukie Masbi ṣe pè mí tán kí n tẹ̀ tó wọnú ètò lọ. Ó ní àwọn House of Assembly, oh, èní ní 13. Ẹ ṣé gan ni, 13. Ẹ ṣé gan ni, correction there. Èní ní 13, 13 lè ní o, kò ń ṣe 12. Ọlọ́run jẹ́ padà sẹ́yìn, à ń lọ síwájú ni. Ẹ ṣé gan ni, daddy mi Olùdarí JP Ọmọbọ́lájí. No clear and it's on a straight line. Okay, bígbà tíyàn wo TV, ṣó dúró báyìí ni àbó lọ ní èwo tẹ̀lé máa ń ẹnu ẹ má bínú sí mi because so alright, as long as ẹ bá ti ń gbọ́ mi, ìtó matter jù nìyẹn. I don't really think my face is important in the broadcast. My voice is what is very, very unique. Mo kí gbogbo àwọn tó wo fídíò mi lánàá. A dúpẹ́ pé proper and landscape, just reason. Thank you so much, my brother. I can tell you that the video tá fi kí àwọn ọba wa lánàá, Kogi and Kwara State, have now been watched by 18,000 K view. Ẹ ṣé gan ni. From the bottom of my heart, I'm not making money from all my videos. I am not making money from any of my videos. My videos are there to enlighten. My videos are not to bring any unnecessary pain that people have been going through in Nigeria. It is just to prepare us and make sure that we are sound prepared for the future. Ó ṣé gan ni, Mr. Jaye TV. Ẹ bá mi follow platform yẹn, mo bẹ̀ yín ni. Mr. Jaye TV, èèyàn Kóìkì ni, ẹ bá wa follow ẹ̀. Kẹ̀dẹ̀ follow gbogbo àwọn àtàjọ ń ṣe program. Peter Pan, good morning. Sister mi Aliyah Kenny, mo kẹ́yìn, beautiful, beautiful sister. I am Sophie, mo kẹ́ ní Russia. Ẹ má kí n fi kíkí ká fi delay program yìí torí pé mo fẹ́ kẹ́ mú pointer kúrò. Ẹ̀gbọ́n mi Yami Fatoki, mo kí yín. All we are saying is that we want a Yoruba country, but can we tell our people? Grandma Fatusi Elizabeth, mo kí yín, ẹ káàárọ̀ mà. Èní ní 13. Èmi àbúrò yín náà ni, èmi ọmọ yín, Alhaji má jẹ́ kó dùn mí. Ẹ ṣé gan ni. Mo kí àǹtí mi Ọpẹ́yẹmí Àníkẹ́.
Mo ní mo fẹ́ kí yín bọ̀, bẹ́ẹ̀ ṣe ń wọlé náà ni mo tún kí yín. Ṣe rí pé àwa Yorùbá, ibi tápọ̀nlé wà nìyẹn. Mo ní àwọn politician, kí n tó move away from there, Mass Bishop pé gbogbo àwa media, wọ́n ní wọ́n ti ń ṣe bill pé ẹni tó bá sọ̀rọ̀ nípa the breakup of Nigeria á ṣe 25 years nínú prison, and they can also be fined up to ₦10 billion. Èyí tó kéré jù nìyẹn, Mr. Jaye TV. Bẹ́yìn náà bá wà ní London, ẹ̀ ṣe ju tèmi náà ṣe lọ. Bẹ́ẹ̀mi náà bá wà Nàìjíríà, mo lè má dá yín lóhùn tẹ́ bá ní ká gba Yorùbá Nation, torí pé mo lè má rí nǹkan kan sí. But the fact remains that every single one of us have a role to play. I am playing my role, mo kí ẹ Ògúnmọ́lá Abíọ́dún, and I will not stop playing my role from the media perspective to prepare the minds of millions of Nigeria, because 3 years ago, this man, tẹ́ ń wò nínú kámẹ́rà yìí, this particular black man, let me put it that way, èèyàn dúdú ni, this black man, the psychiatric warned that he will kill somebody. Wọ́n ní ó máa pààyàn. Ọlọ́run ní jẹ́ ká pààyàn, but a ti wà ní stage tí àwọn Fúlàní ń pa wá, and there is a clear evidence to that. But the Yoruba people say wọ́n ì tí pa wá tó, we have not yet been killed enough. Abiodun Ogumolani, such bill is dead on arrival. Simon Ekpa and Igboho Sha is waiting for them. Wọ́n fẹ́ release bill kan, ẹ má bínú pé mò ń join it together pẹ̀lú ilé. The House of Assembly are preparing a bill to sentence anybody asking for the breakup of Nigeria to spend 25 years in the prison and also a fine of 10 billion naira. So somebody like me will probably be one that they are looking forward to. Problem. But let me tell the Nigerian government, as we continue to warn Nigerians that we are all in danger, because 3 years ago, this man, the family were crying out for help from the British government and the NHS, the National Health Service. But nobody listened to them. Kò sẹ́ni kankan tó gbọ́ wọn. You know why? Because they were just too busy or probably thinking it's a small matter. Koiki, small matter ni, ṣèbí èèyàn kan ló pa, ṣèbí kékeré ni problem tẹ́ ń sọ yìí, kò lè explode, kò lè expand. Even as many Nigerians are told that we are sitting on the keg of gunpowder, but many people say it is not going to happen. I pray so that nothing is going to happen. I also pray that nothing happens, but evidences are showing. Ó fi ń wọ̀n. Ẹ má bínú, Yorùbá mo fẹ́ sọ tó pọ̀ jù ní program yìí. Torí àwọn ọmọ Yorùbá ni mò ń bá sọ̀rọ̀. Ẹ̀yà míì tó bá gbọ́n tí mò ń sọ, ìwọ kọ́ ni mò ń bá sọ̀rọ̀ nìyẹn. Ẹ speak in English. Ìwọ kọ́, bàbá ẹ̀ kọ́ ló máa sọ fún mi kí n speak in English. Tí bá máa speak in English, mo mọ̀, I live in England. Mo mọ̀ pé English ló ń sọ níbí báyìí. But I am communicating to my Yoruba people, so don't tell me to speak in English. But you have English audience. I am not disputing that. Àwọn Yorùbá ni mò ń bá sọ̀rọ̀. So tó o bá tẹ́ lọ́rùn, you have the right to walk away. Ọlọ́run dẹ̀ ṣe, social media is a big place. Many things are happening on the social media you can go and watch. So ẹ̀yin ọmọ Yorùbá, mò ń sọ fún yín pé ọdún 3 ni wọ́n fi wọ́n ní society tí arákùnrin yìí ń gbé pé ó máa pààyàn, ó máa pààyàn, ó máa pààyàn, ó máa pààyàn. Let me read it out quickly so that we can get the you know the better understanding. Ẹ dẹ̀ máa rántí pé for every day tí bá mú paper yìí, I am one of the 980,000 citizens that picks this paper, because this paper is published every blessed day and it is free with about 980,000 copies. When I am crying that we want a Yoruba country that will be able to sustain and support and make sure that our lives are all better off, many Yoruba people continue to say to me that we should not bother And that also gives me a bit of concern. Ẹ má bínú. A máa ń wà considerate níbí báyìí. Truck tó fi park, mò ń wà considerate. Mo ní ṣé kí n dẹ̀gbẹ́ díẹ̀ fún un? Ó ní, "No, no, no, má worry, jókòó, máa ṣe fàájì ẹ lọ." Ó yọ mí lẹ́nu, èmi náà yẹ lẹ́nu. Mo kí Alhaji Májẹ̀kódùn mi lẹ́ẹ̀kan sí i. Àwọn ọmọ Yorùbá, hey, a máa ń pariwo tó, a máa ń kégbe, a máa ń gbóhùn sí mic pé a wà in danger. Ẹ̀ ń sọ pé rọ́là ń pa. Let me read it quickly. Doctor one Kalokani, orúkọ ẹ̀ nìyẹn, Kalokani will end up killing, and yet nobody did anything until he killed. Ó padà pààyàn náà ni. Àwọn mẹ́ta tó pa lélẹ́yìí. These three innocent life was killed last year June because nobody wanted to listen that this man ó ní psychiatric problem, ó máa pààyàn. Ó dẹ̀ padà pààyàn náà ni. Three people ló pa ní last year. They knew, wọ́n mọ̀, for 3 years it was a danger. Wọ́n mọ̀ pé látọdún 3 a wà nínú danger. Nàìjíríà mọ̀, àwọn ọmọ Yorùbá mọ̀ pé a ti wà nínú danger. Kò ń ṣe gbàtà bẹ̀rẹ̀ Yorùbá Nation láti wà nínú danger. A ti wà nínú danger prior, before and after the 1914 amalgamation, as we got into the independent and many other things that we can go on and go on and go on. Ìṣojú wa ló ṣe pa Abíọ́lá, ìṣojú wa ló ṣe pa Fúnṣọ́ Williams, Uncle Bọ́lá Ìgè, Tolúlọpẹ́ Arótilé, Pẹ̀lúmi, Sister Bọ́láńlé Rahim, Jùmọ̀kẹ́ Oyèlékè, Àdògán, Alhaji Fatai. Continue to put the name Fẹlá Aníkúlápó Kútì, ìyàwó Mama Fẹlá. How many people have been killed by the country called Nigeria? Even though many of us were all sleeping. But kí ló wá dé táwa pariwo nísìnyí, tẹ́ ẹ̀ ń sọ pé ká gbẹ́nu sàn, ẹnu wa ń rùn, ẹnu mi ń rùn, orí ẹlòmíà ní òrẹ́nu ẹ̀, òrẹ́nu ẹ̀, òrẹ́nu ẹ̀, àbí? No problem. In tó máa pa yín ẹ̀, ó ti wà lẹ́gbẹ̀ẹ́ lé yín. Àwọn sleeper cells tó kó káàkiri, tó ń pera wọn ní àwọn málà, wọ́n ṣe málà, Fúlàní ni wọ́n. They are just waiting for the signal to kill. Mo kí ẹ Idris, brother mi, mo kí yín sà. Ẹ̀gbọ́n mi fa pohùndà, mo kí yín. Mo júbà àwọn àgbàlagbà ayé, mo júbà ẹ̀yin ọ̀dọ́. À ń pariwo síta pé a wà nínú wàhálà àti ewu ìdààmú Nàìjíríà. Ẹni kì í shut up. Ẹnu mi ń rùn, mo ti lè pariwo jù. Ṣé mi nìkan ni? Lọ wáṣẹ́ ní London. Ẹ ti gbàgbé pé mo ò níṣẹ́. Mo sọ fún yín pé mo ò ní láti lọ wáṣẹ́. Iṣẹ́ kí ni mò ń wá? Ẹ ti employ mi gẹ́gẹ́ bí Yorùbá Nation journalist. So tèmi ni pé kémi lọ́ọ́ máa kan tó bá ń ṣẹlẹ̀, kí n wo ohun tó ń lọ láyìíká, kí n ṣiṣẹ́ àpèjúwe, kí n dẹ̀ gbé wá síwájú yín, kẹ́yìn ọ̀jọ̀gbọ́n wájọ bá mi gbé yẹ̀wò pé ṣé ọ̀rọ̀ tí Kóìkì ń sọ, ṣọ̀rọ̀ tó mú yes yes wá ni, àbí ọ̀rọ̀ tó kàn ń sọ tí kò ní value. A doctor, bí ìgbà tí bàbá Akíntóyè ń wọ́n ni wa, Ìgbòho ń wọ́n ni wa, àwa campaigners, Yorùbá World Media, ẹ̀yin ọmọ Yorùbá náà fọhùn síta. Tẹ́ bá pè sórí program ẹni Kóìkì, ee ee ee, ṣe tútù rí eléyìí, màá ní mo ti rí. Kí la máa ṣe sí? Èmi ni governor ni àdẹ̀ tí gba country. Àwọn dókítà fún ọdún 3 ló fi ń wọ̀n pé arákùnrin yìí máa pààyàn. Ẹ mọ̀ pé kọ́ máa sọ pé nǹkan máa ṣẹlẹ̀, káwọn èèyàn máa sọ pé kò ní ṣẹlẹ̀. Òun lọ̀rọ̀ Nàìjíríà báyìí àti Yorùbá. Hey, it will happen. Koiki is not going to happen. You are just wasting time. No problem. Gbogbo ẹ̀ náà ni gbogbo àjọ máa rí. Mo kí ìyá mi Wúrà Adébíòtì, ẹ̀wà yín ò ní tán láéláé. Mo kí ìyá mi àmọ̀ pé, mo kí gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin tí ẹ ní Kóìkì máa lọ ṣiṣẹ́ tó ń ṣe lọ, máa àlàyé fún wa. Tó bá ń sàṣẹ ẹ kò ní rún ẹ, tó bá ń pè ẹ orí ẹ àtàwọn family ẹ níbi, àwa máa ṣíra sí wòwò, á máa fàdúrà ràn ẹ́ lọ́wọ́. Ìwọ máa gbóhùn sí mic, torí pé à ń sọ fún wọn, wọn ò gbọ́ tẹ́lẹ̀. Àti wá ní wọ́n ní dàda ò lè jà, àmọ́ ó ti ní àbúrò tó lè gbèjẹ́. Òun lèmi fún yín. Ọlọ́run dẹ̀ ní jẹ́ ń jábọ́ lẹ́yìn gbogbo ẹ̀yin ìyá yìí, torí pé ẹ̀yin gangan lẹ dì wá mú. Mo ní ọdún 3 ni àwọn dókítà fi ń pariwo pé Arákùnrin danger ni fún society, ó nídìí ìtọ́jú. Ṣé ilẹ̀ Yorùbá ò tí ì nídìí ìtọ́jú tó? Ìlú tẹ́ ẹ̀ bá ti lè close the border yín fún àwọn darandaran, àwọn pàyànpàyàn, ọmọ Ìgbò tó ń ṣe drug ni, ọmọ Yorùbá tó ń ṣe rituals ni, àwọn sẹ́dígà ni, gbogbo kinní yẹn ò ní jẹ́ kí society kó grow. Saudi Arabia ò tó bẹ́ẹ̀ kó ṣí border wọn lẹ̀ kí ẹni tó ọmọ máa wọlé. You close your border and you control the borders. Àwa kọ́ là ń control border wa mọ́lẹ̀ ní. So let me read it quickly torí àsìkò. A doctor warned 3 years before a knife man, Vado Kalokan, went on a deadly rampage in Nottingham that the paranoid schizophrenic, àwọn tó mọ dókítà wọ́n mọ èdè tí mo pè yẹn, could end up killing someone. But the 33 years old, almost 33 years old, who had been sanctioned after breaking into his neighbor's flat while suffering from delusion. Ẹ gbọ́rọ̀ yẹn. Mo ní Nigeria is an illusion. Nigeria go better illusion ni. Was released from hospital only 2 weeks later. Medical records revealed the episode was among a litany of a missed chances to intervene before he stabbed to death a student, Barnaby Webby, and a Grace O'Malley Kuma. Both were 19 years old. Àwọn ọmọ tó yẹ káyé wọ́n sì wà láyé lénìí, arákùnrin ti pa wọ́n ní last year. Wọ́n sick. Ẹ mọ̀ pé tí yàrá bá ní terminal ailment tó sọ pé ìjọba ìlú máa kú, wàá máa sọ pé àṣì máa kú báyìí, Ọlọ́run má jẹ́ n kú, torí kò sẹ́ni tó fẹ́ kú. Àwọn student tó ní life, ọmọ tí mo interview lánàá, ọmọ 21, ó jẹ́ káwọn ilé náà graduate ní university by 21 years old. Bọ̀bọ́ ẹ̀ má ti mú, ó ti mẹ́mìí wọn lọ. Ẹ wá wo iye ẹ̀mí tí Nàìjíríà ti mú lọ látara pé wọ́n sọ pé Nàìjíríà ò ń ṣe tiwa, àwọn ọmọ Yorùbá ní tiwa ni. Ó wá mẹ̀mí lọ. Tàbá wá bèrè èèyàn mélòó ló kú lẹ́nìí, àwọn níyàn kan ní àṣepọ̀ díẹ̀. Àyàn mélòó ló kú lánàá? Àyàn mẹ́fà ni. And Nigeria kills us slowly and slowly. Nigeria dàbí poison. Poison ò ń tètè pààyàn. Oríṣiríṣi poison ló wà, but kò ní tètè pa ẹ́ náà, ó máa pa ẹ́ at a slow pace ni, especially àwọn tó máa ń ṣiṣẹ́ bí ọlọ́mọ ayíkọ́ fi poison pa wá. Poison ló fi pa the late MKO Abiola. Òun mú báyìí, ó ṣe mu tíyẹn báyìí, ó freeze gbà yẹ, bọ̀ kò ṣe pé ó pa lẹ́sẹ̀kẹsẹ̀, ó sì fún ní minimum of few minutes kó tó di pé heart yẹn freeze. Àwọn tó dẹ̀ poison ẹ̀, wọ́n mọ purpose tó fi poison ẹ̀. Kélédùmarè wà pẹ̀lú gbogbo wa. Kò wá ń ṣe àwọn ọmọ méjì péré ló pa, ó tún lọ pa caretaker, bàbá 65 years old tó ti ṣiṣẹ́ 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 ṣiṣẹ́. Ẹlòmíà náà ń ṣiṣẹ́, Ọlọ́run jẹ́ àjèrè iṣẹ́ tá à ń ṣe, torí pé Nàìjíríà lè ti máa ṣiṣẹ́ tẹ̀ ní jèrè ẹ̀. Many Yoruba people, many Nigerians have not been paid their gratitude. Ẹ mọ reason? Because country yẹn ń ṣe country, but ẹ̀yin lẹ ṣì ń value ẹ̀ as a country. Nàìjíríà ń ṣe country tó wà value, kò ní value. So ó pa bàbá yìí náà, bàbá 65 years old. This man should have been coming to his retirement age. Bí ó ti ní plan, òun á gbowó retirement òun. Àwọn òyìnbó dẹ̀ máa ń like kó lọ sí Spain, kó lọ ralé síbẹ̀. Ó lè jẹ́nu Caribbean ló fẹ́ máa gbé ni, kò fẹ́ gbé nínú ilé mọ́ ni. Á ti ní oríṣiríṣi plan. How many Yorùbá people ló ní plan tí Nàìjíríà gba ẹ̀mí kúrò lára wọn? Ẹni tó ṣiṣẹ́ for 35 years, 30 years, ó wá di pé kẹsàn gratitude fún mú kí bàbá mi Bámidélé Aliu láti san gratitude fún ẹni tó ti ṣiṣẹ́ for 30 years. Ẹ san gratitude fún, ṣé ikú ò ní wọlé wá pa? They will die. Ikú máa wọlé wá pa. Now, ìyá ẹ̀ lélẹ́yìí, ìyá arákùnrin yẹn lélẹ́yìí, àbúrò ẹ̀ lélẹ́yìí, wọ́n náà wọ́n ti ń kígbe látijọ́, ìwọ̀ dá wọn lóhùn. Báwa náà ṣe ń pariwo lójoojúmọ́, ẹ̀ dá wa lóhùn. Ẹni ẹni wọ́n rùn, ẹni àní nǹkan tó nǹkan kan ṣe yín àbí. The parents were crying out for help fún ọmọ wọn tó ní àrùn ọpọlọ. The families of the nine victims, BNHS has blood in his hand. Mo ní for bẹ́ẹ̀ ni wọ́n báyìí tó padà légi wá ẹ̀ parọ́. Aláàjì má jẹ́ kó dùn mí. Babangida tẹ̀lé yẹn àmì àtẹ̀lé láti Babangida ló padà légi wá, kò sẹ́ni tó mọ̀ yẹn. Lẹ́tà bọ́ǹbù ni kó wá sùn mí, lórí burúkú, bomb bastard. Now, àwọn family yìí ti wá sọ fún BBC Panorama The broken mental system led to the tragedy that could have been prevented. Tragedy that could have been prevented. Òun lọ̀rọ̀ Yorùbá nínú Nàìjíríà. A sì lè prevent ẹ̀, but ṣe làwọn èèyàn ní ká máa extend ẹ̀ torí pé ẹ fẹ́ dìbò fún Tinubu, torí pé ẹ sì láníyàn láti dìbò fún Bọ́lá Ahmed Tinubu ní last year. Ẹ jẹ́ ká lọ fi òwe yẹn ò ń ṣe tó lè jáde, mi ò mọ̀wé pa, so ẹ jẹ́ n fìyẹn lẹ̀. Why are we like this? Kí ló ń ṣe wá? Àwọn family arákùnrin yìí ní ẹ wọ ọmọ yẹn nígbà tó wà lọ́mọ kékeré, ó lè jẹ́ ọmọ dáadáa lóòótọ́, àmọ́ ó ní òun máa ń gbọ́ràn, òun máa ń gbọ́ voice nínú etí òun, òun máa ń gbọ́ voice, ó máa ń gbọ́ voice, òun máa ń gbọ́ voice ni. Ọlọ́mọ àyíká yé mú wa. Gbogbo wa là ń gbọ́ pé wọ́n ń pa wá, economy bàjẹ́, ilẹ̀ Yorùbá rí jágbajàgba. Àwọn kan ní no, but NHS nísìn wọ́n ní ẹ̀jẹ̀ ti wà lọ́wọ́ wọn. Ǹjẹ́ ẹ̀jẹ̀ ò ti wà lọ́wọ́ Tinubu báyìí? Ẹ rántí pé wọ́n sọ pé tí protest bá ti jáde, tí ìtàjẹ̀ bá ti wà nílẹ̀, ẹ ọ bó pẹ́ bóyá ẹ Nàìjíríà máa lọ. Bishop Adesina, mo kí mo ráhùn comment yẹn dáadáa, ẹ ṣé gan ni. Bàbá wa Sunday Bámiṣílẹ̀, mo kí yín sà, mo kí gbogbo àwọn ìlànà Amẹ́ríkà, Canada àtàwọn silent listeners tó jẹ́ pé tọ́dọ̀ two by two ni wọ́n bọ̀, wọ́n máa ń fi gbádùn tí Kóìkì sì ń sọ bọ̀, wọ́n sì sọ pé àwọn ti gba country, àwọn bomb bastard. Now, and a Care Quality Commission report, ìlú yìí ni wọ́n máa ṣe report ẹ̀, wọ́n gbọ́dọ̀ make sure pé report yẹn wọ́n apply gbogbo tó bá sọ sínú ẹ̀. Ǹjẹ́ report EndSARS, how many people remember EndSARS? Ìyábọ̀ Olúbùnmi Olúwọlé, màmá dáadáa, mo kí yín mọ́mì. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ti ra ticket dinner olóyè Ìgbòho. Ticket ṣì wà available at £100 per person. Kò ń ṣe buy one get one free o. O ò lè ra ticket £100 kẹ́ni ẹ máa múyàn kan dání o. Wọ́n ń ṣe bẹ́ẹ̀ o. Eléyìí ń ṣe African party o. Ẹ má bínú pé mo kàn sọ ni o, torí kò yẹ pọ̀lọpọ̀ ni o. Àbáyájà o, mo kàn ń ṣàlàyé ni o. Ẹ má ra ticket ẹ wá ní ẹ máa múyàn kan dání wá o. Bọ̀ ní rally, ẹ bá kó èrò wá ní rally ẹ yẹn wà open to the public. Bó ṣe máa ń wà náà nìyẹn. Gbogbo dinner kò ṣe gbogbo dinner mi náà wà tó ń pà wá náà sí tá a lè lọ bíi for reason wọ́n dẹ̀ ń force èèyàn. Ẹ̀gbọ́n mi Simon Oyedare Adébísí, bàbá dáadáa, àwọn tó wà ní UK máa mọ story tí mò ń sọ, story arákùnrin, especially tó bá ti mú pépà láàárọ̀ yìí. Arákùnrin tí wọ́n sọ fún gbogbo wa pé ní ọdún 3 o, ó máa pààyàn, ó dẹ̀ padà pààyàn náà ni, bọ̀bọ̀ dúdú tẹ̀ ń rí. Látara pé à ń pariwo, gbogbo wa ń sọ̀rọ̀, à ń sọ pé Nàìjíríà ń pa wá, àwọn èèyàn ní kò tí pa wá tó, ká túbọ̀ ṣe sùúrù díẹ̀ sí i torí ìgbà tó bá rape adélẹ̀ tán. Now, a Care Quality Commission report has found key details were minimized or omitted in the risk assessment. Tó bá ní kó ṣe risk assessment ní Nàìjíríà, ẹ kò sí ẹnìkankan tó gbọ́dọ̀ gbé nínú Nàìjíríà. Tí bá ní gbé nínú Nàìjíríà, mo mí pé gbé nínú ibi tó ń pè ní Nàìjíríà fúnra rẹ̀, àfi tá a bá kúrò nínú ṣe rí Nàìjíríà tá a máa ń sọ yẹn. Many people don't understand the meaning of it. Orúkọ yẹn là ń sọ, àwa la nílẹ̀. Number one, there will be a lot of orientation lẹ́yìn ìgbà tá a bá dá dúró tán gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, because a gbọ́dọ̀ orientate ara wa. Báyìí ló ṣe ń ṣe, wọ́n ṣe báyìí, báyìí ló máa ṣe. Àwọn kan wá lágídí, wọ̀ ní gbọ́, wọ̀ nígbà, but a máa make sure pé òfin mú wọn mọ́lẹ̀ ni. Òfin ló ń control èèyàn. Èèyàn burú, èèyàn ìlú yìí náà, àwọn èèyàn ń gbọ́. Ojoojúmọ́ lọ́lọ́pàá mú àwọn èèyàn wọ́n á ní ṣèbí àwọn mú ẹ lánàá, kí ló dé tó tún drive 100 miles nígbà tó jẹ́ pé 70 lọ ní kẹ́ drive? A kò give excuse kan ni. That is a human being. Human being are the most difficult people on earth. Bọ́lọ́run dẹ̀ ṣe dá wa nìyẹn. Ó wá tún wá dá wa ní ẹ̀yà sẹ́yà. Ẹ̀yà tiwa, Ọlọ́run fi kẹ́ wa. Ẹ̀yà tí Ọlọ́run kẹ́lẹ̀ ẹ̀yà tiwa, àmọ́ a wà nínú ewu. Bàbá mi Simon Oyedare sọ pé Nigeria is definitely in a very very deep incurable mess. Òyìnbó ńlá ni. Mo kí lẹ́ẹ̀kan sí ìyá mi Ìyábọ̀ Olúbùnmi. Mo kí gbogbo ẹ̀yin mummy mi tẹ́ wà lórí ètò, ẹ̀yin tí mo jù lọ, ẹ̀yin tẹ́ jù mí lọ ní gbogbo ilẹ̀ Yorùbá àti Kwara, ilẹ̀ Yorùbá àti Kogi. Ó dà pé tá a bá ń sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá nísìn, a máa kọ́kọ́ máa sọ pé Kwara àti Kogi, torí pé Fúlàní náà làwọn ní irọ́ ọlọ́pàá. Trade and business consumers' rights in Nigeria.
Bó lọ́ ti fẹ́ rí gbogbo tẹ̀yìn sọ yẹn? Ẹ ti pẹ́ ní UK, ẹ̀gbọ́n mi. Níbo lẹ ti fẹ́ máa rí consumer right? Kò sí right kankan Nàìjíríà. Ta ló ní right? Kẹ́ wá sọ fún mi. Now, services that care for Kalokani, àwọn service tó yẹ kó care fún arákùnrin yìí, lára report yẹn ti jáde nísìn, òun ni mò ń kà, have blood on their hand. Wọ́n ní wọ́n ní ẹ̀jẹ̀ lọ́wọ́. Ṣé Tinubu ò ti ní ẹ̀jẹ̀ ọmọ Nàìjíríà lọ́wọ́ báyìí? Ṣé mọ̀ pé every Nigerian tó kú nísìn, ọrùn Tinubu ló wà? Okay, kátẹ forget about àwọn tó kú ní EndSARS. Ẹni ọmọ Nigerians tó bá kú nínú protest tó ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ̀ tó dẹ̀ ṣe ń lọ lọ́wọ́ yìí, ẹ̀jẹ̀ yẹn wà lọ́rùn Tinubu. Kò sẹ́ni tó máa bá wẹ̀ mọ́. Bóhùn wọn kọ́ lọ máa dí ifá lójoojúmọ́ fún, bóhùn wọn kọ́ lọ ṣe anything, gbogbo yẹn ò lè rectify problem yẹn, because wọ́n wọ̀n ní Tinubu kó tó di president pé tó bá débẹ̀, báyìí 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 máa ṣẹlẹ̀. Ó ní òun mind, òun fẹ́ jẹ president, ẹ̀jẹ̀ ti wà lọ́rùn ẹ̀. Ìtọ́lọ́hun ò dẹ̀ nífẹ̀ẹ́ sí jù nìyẹn pé ká tẹ̀jẹ̀ yàn sílẹ̀. Ọlọ́run ní ká má tẹ̀jẹ̀ sílẹ̀, ẹ̀jẹ̀ ẹran, ẹ̀jẹ̀ ẹ̀gùtọ̀, ẹ̀jẹ̀ ẹja, ẹ̀jẹ̀ this, ẹ̀jẹ̀ that, but ẹ má tẹ̀ ẹ̀jẹ̀ yàn sílẹ̀. Kìrìsìtẹ́nì sọ bẹ́ẹ̀, mùsùlùmí sọ bẹ́ẹ̀, àwọn traditionalist náà sọ bẹ́ẹ̀, but lẹ́ni nísìn, ẹ̀jẹ̀ yàn là máa ń ta sílẹ̀. Bẹ́ẹ̀ ni Àtíkù tí náà máa sue, ó tẹ̀lé, ó ti sue Tinubu already. Mo ní Tinubu máa end up ní International Criminal Court. Ọba, ẹ̀jẹ̀ tó wà lọ́rùn Ọbásanjọ́ kò ń ṣe ìyẹn pọ̀ rẹpẹtẹ ní Bayelsa, ní Odi. Ọbásanjọ́ ní kó lọ pa àwọn ọmọ tó ń bẹ níbẹ̀ nítorí pé wọ́n wà against the military. Bí àwọn náà pa military kan, ṣó wá jẹ́ kó wipe gbogbo bẹ̀ off? Irú ẹ̀ lọ́ fẹ́ ṣe fọ́lóyè Ìgbòho ní July 1st. Mo kí olórí Àríkẹ́ Yusuf, mo kí olórí Èkó, mo kí gbogbo ẹni tí Manchester. À ń pariwo lójoojúmọ́, à ń gbóhùn sí mic. Ìyá mi Awóníyì Adébímpé, mo kí grandma. Now, àwọn family wa ń sọ nísìnyí pé we will continue our fight to ensure there is a full organizational and individual accountability for the horrific event of the 13th of June 2023, the families added. Àwọn family arákùnrin tí wọ́n pa yìí, tó pààyàn yìí, àwọn náà tó wá ń sọ pé àwọn ò ní kò pààyàn, àwọn ò dispute yẹn, àmọ́ ẹ̀jẹ̀ àwọn tó pa ó wà lọ́wọ́ àwọn NHS. Wọ́n tún rán mi létí pé ṣáà ti gbàgbé pé Ken Saro-Wiwa, Gani Olóyèdè ní Tinubu is a blood sucker, máa mujẹmujẹ mujẹyàn lọ́fẹ́, ẹ̀jẹ̀ rán wà ń bẹ̀ wọ́n ọ̀fẹ́ yẹn. Ẹ̀jẹ̀ innocent Nigerians ni wọ́n ta sílẹ̀, wọ́n fi ṣètùtù ni, kò yẹ́yìn ni. Gbogbo àwọn ẹ̀jẹ̀ tó ta sílẹ̀, wọ́n fi ṣètùtù ni. Àtíkù ò gbádùn, gbogbo wọn ní ẹ̀jẹ̀ wà lọ́rùn ẹ̀. Àtíkù olè nìyẹn, òun kàn ń wá excuse tó fẹ́ fi fa Tinubu lẹ́pọ̀n ni. Ẹ má bínú pé ṣàárọ̀. Olè ní Àtíkù, ó kàn fẹ́ fa Tinubu lẹ́pọ̀n ni. They are all the same, ẹ̀jẹ̀ ń bẹ lọ́rùn ẹ̀. And this is the reason why we are crying out that innocent blood, innocent blood continue to cry out on a daily basis. Mo sọ lẹ́ẹ̀kan sí pé a gbọ́dọ̀ give up nínú ìjà tá a gbé dání. Arákùnrin tí à ń sọ̀rọ̀ ẹ̀ yìí kò ń ṣe UK lọ bí sí lóòótọ́. Ọmọ Guinea Bissau ní West Africa ló ti wá, àmọ́ age 16 ló ti wá sí UK. No, sorry, age 16 ló ti move sí UK ní 2007. Ní 2022, ó máa graduate láti Nottingham University with a degree in mechanical engineer. Àbá ẹ̀gbọ́n mi tí mò ń sọ, ó ṣe kí ni? Ó gba degree ní mechanical engineering ní 2022. Kí ló lè wá fà á tó fi di pé ẹ̀jẹ̀ èèyàn ló fẹ́, tó fẹ́ jẹ́ adìyẹ àti chicken? Mo ní ìkan náà ní chicken àti adìyẹ, ẹ má bínú. Kí ni mo kàn fẹ́ mú jáde lórí ọ̀rọ̀ arákùnrin kí n lè tẹ̀síwájú, torí mo ní area mi tí mo fẹ́ sọ̀rọ̀ lórí òun ni pé we have been warning people of the danger, but many people are saying, "Why are you warning us? Koiki, kí ni nǹkan tó ṣe ń warn mi fún? O níṣẹ́ ni, lọ wáṣẹ́ jàre." No problem, but history will remember that we warned you. So bí yẹn ṣe lọ nìyẹn. Now, ẹ jẹ́ ká wá sínú today in history.
Two things ni mo fẹ́ mú jáde nínú pépà yìí tó jẹ́ 13th of August, èní Tuesday. Kí ni Tuesday ní ilẹ̀ Yorùbá? Ẹ bá ń fi sínú comment section. Ṣé mọ̀ pé ní 1792, kò tí ì sí nǹkan tó ń pè ní Nàìjíríà ní 1792, but àwọn kan ń gbé nílé ayé nígbà yẹn. Ẹ́ẹ́ ó mọ̀ bẹ́ẹ̀. Ṣé mọ̀ pé ní 1700 ẹ́ àwọn èèyàn ń gbé níbẹ̀ nílẹ̀ Yorùbá? People were living. Báwa náà ṣe ń gbé nísìn tá a kàn ń ríra wa báyìí. Ẹ ọjọ́ Àìkú, ẹ ṣé gan ẹ̀gbọ́n mi Fápòhùndà. Àìkú, Ajé, Ìṣẹ́gun, Ọjọ́rú, Ọjọ́bọ̀, Ẹtì, Àbámẹ́ta. Èní ní ọjọ́ Àìkú. Mo kí lẹ́ẹ̀kan sí ọjọ́. Mo kí bàyá mi Stella Ṣódẹ́yìndé. Now, à ń sọ fún ọmọ Yorùbá pé lẹ́nìí in history, bí pépà yìí ṣe sọ òun lélẹ́yìí. Mo ti post ẹ̀ sórí social media mi fẹ́yìn tẹ́ bá ń follow mi dáadáa. In tí pépà yìí jẹ́ kó yé mi ni pé there was a French revolutionaries tí wọ́n arrest ọba tijọ́ náà lọ́hùn tó ń pè ní King Louis five or whatever, X-ray Victor India. Àwọn tó mọ Roman kìíní yẹn, bishop kìíní yẹn mean XVI. Wọ́n ní ọba ọjọ́ náà lọ́hùn ní 1792, àwọn French revolutionaries were arrested. He was arrested. Ẹ mọ̀ pé dàbí èmi ò ní ní kọ́lọ́njà arrest àwọn ọba wa o, torí pé yẹn lẹ máa kọ́ọ̀tì nísìnyí, lẹ máa gbé káàkiri, torí gbogbo mọ̀ pé gbogbo tèmi bá sọ. Ok, ọjọ́ Ìṣẹ́gun ni. Ó dà, ẹ̀gbọ́n mi lọ́nà àwọn ṣe mistake, wọ́n ní ọjọ́ Ìṣẹ́gun ni, kò ń ṣàìkú. Mo kí Aláàjì àti Alájà ìdílé aláyọ̀. Àwọn máa ń wá kí ayọ̀ wà nínú peace family àwọn èèyàn. Àìkú is Sunday. Ṣé gan ni wọ́n mix ẹ̀ ní ẹ̀gbọ́n mi Fápòhùndà. Ẹ̀wọ̀n pé Yorùbá náà ti lọ lọ́dọ̀ tiwọn náà díẹ̀ bọ̀, àwọn tẹ̀ ṣe try, báwọn tẹ̀ kọ́ síta, àwọn tẹ̀ try, èmi ò tẹ̀ mọ́ rárá. Ẹ ṣé gan ni. Ìṣẹ́gun lè ní bẹ́ẹ̀ ni. Ẹ̀yin tẹ́ bá gbọ́ àìkú, ẹ má bínú, I mix ẹ̀ up náà ti correct ẹ. Ẹ má mú yẹn, ẹ má fà mí lẹ́pọ̀n nítorí yẹn. Èyí tí à ń sọ̀rọ̀ lé lórí ni kẹ́ dúró lé lórí, kẹfẹ́ kẹ kájọ gbọ́. Èní ní ìṣẹ́gun, ìṣẹ́gun lè ní. Ní 1792, kí ló lè fa? Ẹ bá mi kí Alhaji Bakai, ẹ dẹ̀ bá ń kí Alhaja moment tó wà níbẹ̀ ní ẹ̀yìn méjèèjì. Ìdílé Aláyọ̀ TV, lára àwọn world media wa náà ni. Àbí kíni? Àbí Alhaji, àbí nígbà tí mo náà ikọ̀ táwọn èèyàn dẹ̀ fi ẹpọn tèmi lẹ fẹ́ já ni, ìbẹ́pọ̀n Tinubu la máa já. Ẹ má jẹ́ pọ̀n tèmi o, ó sì níṣẹ́ tó fẹ́ ṣe o. Ẹ mọ̀ pé ti Tinubu ò níṣẹ́ kankan tó fẹ́ ṣe mọ́ nísìn. Ẹpọn ti Tinubu, ẹ̀jẹ̀ ló ń mú lọ́wọ́ báyìí nísìn, torí a sọ fún, kò dá wa lóhùn. Ó ti pa àwọn ọmọ Nigerians, àwọn èèyàn ti ló tó á ti fẹ́ tó 100. Àtẹ̀dúpẹ́ pé Dèjì Adéyanjú àtàwọn lọ́ọ̀yà kankan, àwọn ọmọ tó wà rẹ̀ wọ́n lọ ń gbà wọ́n síta pé ó tó bẹ́ẹ̀, Tinubu, ìwọ náà bàbá protester nìyẹn, criminal protester, ìwọ náà máa ń protest. Àtẹ̀dúpẹ́ pé àwọn yẹn dúró fáwọn ọmọ yẹn. Mo mà kí yín, brother mi Adéolú Adédayọ̀ Àbáyọ̀mí. Mo ń sọ pé ní 1792 there was a French ọmọ Oòduà ló ń pè. What happened? You alright? I got no idea yet. I'll let you know. I'm on the live now. All right, all right, all right, all right, all right. Bye. Ẹ má bínú, ẹ̀yin yẹn wa. Ẹ àpá àwọn ọmọ Oòduà ẹ wọ́n máa ń miss mi tí bá ti kúrò nílé. Báwọn àbẹ̀, what time do you come back home? What time do you come back home? Èmi mo ṣe kúrò nílé ni. Why do you think there was a French Revolution in 1700? Ẹ̀hẹ́n, mo ti mọ̀ pé ìyá Bàkáì náà ni bàbá Bàkáì ti báṣẹ́ lọ́n tí wọ́n jàre. Mo kí ń jàre, ìyá dáadáa, ìyá lálùbáríkà, a máa júṣe fún yín ni. Ẹ̀yẹn ṣáà bá tọ àwọn ilé tó ti dàrú torí oríṣiríṣi ilé ti Europe yìí. Ẹ̀yin tẹ́ ṣe hold on to your family, mo bẹ̀ yín, ẹ jẹ́ ká hold on to it. Ṣe rí culture Europe tá à ń gbé yìí, ó ti bayé jẹ́. Lóòótọ́, a gbọ́dọ̀ nítorí pé àwọn tó wà nílé náà kọ́ máa abuse obìnrin náà. No, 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 nìyẹn kọ́ ni mò ń sọ. Ṣe bí àwọn bàbá tiwa tẹ̀ gbé àwọn obìnrin tó pọ̀ tó bá tó gbé sílé, àwọn ọmọ pọ̀, kò dẹ̀ síjà ọ̀nàyàn. Bàbá tèmi a máa ní ẹni tó bá fẹ́ bá di weekend, a máa bẹ̀ àwọn ìyàwó ẹ̀ lọ party ni, ẹ̀ lọ ẹ̀ láṣọ, á gé aṣọ sí wọn lọ́rùn.
Bọ́lẹ́ni ní Nàìjíríà nísìn, ọkọ àtìyàwó máa fọ́ra wọn lórí, wá gúnra wọn pa, wá para. Mo tún rí fídíò kan tó ṣẹ̀ send sí mi nísìn, wọ́n ní bàbá yẹn pa ọmọ ẹ̀ torí ₦100 ní Kòròdú. A máa ti wá ṣe nǹkan ní Nàìjíríà yìí o. Ta ló ti rí fídíò yẹn? Mo ti post ẹ̀ sórí Twitter, kò ṣe post. Ok, mo lè post yẹn sórí, but mo ti wo fídíò tó délẹ̀ because mo mọ̀ bí òkú yẹn wà nínú fídíò yẹn, kí n má lọ fi sórí Facebook. Wọ́n ní bàbá pa ọmọ torí ₦100. ₦100, kò ń ṣe 100 million o. Àwọn tó yẹ kẹ́ pa làwọn politician yẹn náà. Irú bàbá yẹn nísìnyí tó mọ̀ pé òun kúkú fẹ́ pààyàn, kúkú kúkú wọnú any of the politicians' house, wọ́n máa yìnbọn pa wọ́n náà, wọ́n náà dẹ̀ mú yàn kan balẹ̀. Ó pa ọmọ yẹn torí ₦100. Can you imagine that? Now, what do you think was the reason for a French Revolution? Àwọn tó ń gbé ní France, àwọn máa mọ àwọn ìtàn tí mò ń sọ yìí, torí o ò lè gbé ní ìlú kan, especially tó bá máa gbàwé wọn ẹ, o gbọ́dọ̀ lọ sí history school kó lọ. Irú bíbá yìí nísìnyí, wọ́n máa ní kó lọ ṣe life in UK, wàá dẹ̀ lọ ṣe English test. O kò lè sọ pé ah, mo kí mummy mi Olúṣọlá Wasilat, mo kí mà ah Bòńbàtà. Ah, mo mọ Alájà Bòńbàtà nígbà tí mo wà lẹ́kọ̀ọ́, ọ̀rẹ́ grandma mi ni wọ́n, Alájà Èdú. Mo máa ń lọ sọ́dọ̀ mummy yẹn. Ah, àwọn màmá dáadáa la màmá yẹn. Rírà màmá yẹn náà ti jáde láyé. Ah, Alájà Bòńbàtà, àwọn ìyá dáadáa làwọn ìyá yẹn. Ǹjẹ́ òtítọ́ sí Yorùbá tẹ máa ń kọ yìí, Táyọ̀ kò sọkọ ẹni, ǹjẹ́ òtítọ́ ṣẹlẹ̀ jọba ní Nàìjíríà? Òtítọ́ kẹ̀? Mo ní British gan rig Nàìjíríà fún wa ni. Èyí sọ̀rọ̀ òtítọ́, mo lẹ ti fẹ́ òtítọ́. Kò sí òtítọ́ kankan mọ́ nílùú yẹn. Ìlú tó bá dẹ̀ ti sí òtítọ́, òfútù fẹ́ tẹ̀. Kò sótítọ́ náà ní gbogbo àgbáyé o, but Nàìjíríà yẹn extraordinary ni. So bí ṣe ń sọ lọ, torí àsìkò adẹ̀tí fẹ́ ṣe one hour, mo tẹ̀ láyè díẹ̀ láàárọ̀ yìí ni. Ọmọbọ́lájí náà ti rí. Mo kí mummy mi náà, Tóyìn Dàda Àjàyí, ẹ ṣé gan ni. Mo kí gbogbo ẹ̀yin màmá tẹ̀ ń wọlé, gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́nu iṣẹ́, ẹ̀yin tẹ́ ń tajà, ẹ̀yin tẹ́ wà ní gbogbo igbó ṣeré jàǹkárá. Mọ̀ pé ẹ̀ lè ráyè gbọ́ wa dáadáa torí oúnjẹ tẹ́ máa jẹ lẹ́ ń wá gbọ́lẹ̀ tí mo máa ra data máa gbọ́ Koiki Media. Má kọ́ ni Koiki, ta ni Koiki? Kí lóun tún sọ? Yorùbá Nation, ah, gbọ́ Yorùbá Nation kankan. Ọjà tata la fẹ́ ta la fẹ́, ẹ lè rí ọjà kankan tà yá. Ẹ gbọ́ Yorùbá Nation, ọjà olè ń tà? Èmi tẹ̀lé mumsy mi dé Jàǹkara nígbà tí mumsy mi máa lọ ń deliver ọjà níbẹ̀. Ọjà mélòó lẹ́ ń tà nísìn? Gbogbo òlu tó ti di jágbajàgba, jógbojògbò, ẹ kàn ń jẹ gbèsè mọ́ gbèsè ni. Àjọ láyé àtijọ́, àwọn èèyàn máa ń dájọ́. Àjọ ni mumsy mi dá. Ẹ wọ́n sì ń dájọ́ dọ̀la. Mumsy mi sì ń bá wọn dájọ́ ní ilẹ̀ Yorùbá tó ń pè Nàìjíríà yẹn dọ́là. Àjọ òun làwọn ìyá wa máa ń lò. Ẹ ṣe gan ni mummy mi Tóyìn dáadáa. Kò sẹ́ni tí òbí ẹ̀ kan tí kò dájọ́. Ṣéyàn sì ń rájọ dá mọ́ nísìn? Ṣẹ́ni tó tẹ̀ tí pa owó ojúmọ́ ló máa náà fẹ́ dájọ́? Bàbá alájọ bá dé báyìí, ó yá, wọ́n máa kọ sílẹ̀ sínú ìwé. Gbogbo yẹn dẹ̀ wà very very transparency. But nísìnyí gan, tó bá lọ dájọ́ sọ́wọ́ yàn ẹ́, ọmọ ó fi jápa nìyẹn. Ọlọ́run máa mú wa. The country is totally chaos. Tí mumsy mi bá dé láti Hong Kong níjọ́ náà lọ́hùn in the 80s, àwa lọ supply àwọn aago yẹn sí Jàǹkara, wàá kó fún wọn lọ́wọ́. Within one week, àwọn bàbá yẹn máa kówó sílẹ̀. Gbogbo ẹ̀ tí wàá dàrú. Economy, Tinubu wá ní Koiki, shut up, mo ń fix economy lọ́wọ́ kí n tó máa sọ̀rọ̀ restructure, kí n tó máa sọ̀rọ̀ constitution, kí n tó máa bá yín look into Yorùbá Nation. Mo ní mo ti gbọ́ sà, mo ti gbọ́ sà, Mr Tinubu, mo ti gbọ́ daddy, ẹ má bínú sà. Ṣe ọ̀pẹ máa rí economy Nàìjíríà ẹ ṣe? Àwọn ní mo ní àwọn team tó dá lọ́wọ́. Ó dá sà, ó dá daddy. Ẹ máa ti lo one year. Koiki, wọ́n máa wòran, by the next 3 years economy máa stable. Ah, okay, thank you daddy, thank you daddy, ẹ ṣé gan ni sà. Jagaban, Jagaban. But daddy, tẹ bá wá lọ tán, ṣé gbogbo structure tẹ bá gbé sílẹ̀ yẹn, gbogbo nǹkan tẹ bá tò yẹn, ẹ tẹ bá wa fix yẹn, Mr Fixer, tẹ bá ti bá mi fix ẹ̀ tán, ṣé ẹ bọ̀ èmi náà máa tún wọlé ní 2027? Ah, ok, ó dá daddy sir, ẹ ṣé gan ni sir. But àwọn ọmọ Peter ní bí ò ní vote fún yìí o, Koiki má dá wọn lóhùn, èmi máa rí gàrà mi wọlé ni. Ah, ok, mo ti gbàgbé. But tẹ bá wá parí ní 2031, daddy, kí ló máa tún wá ṣẹlẹ̀? Ẹ máa dá padà fún àwọn north torí agreement mo bá wọn ṣe nìyẹn. Ok, Ẹ bá wa fix ní. Ok, alright. So tẹ bá ti wá ṣe náà ní 2031 yẹn, gbogbo tí economy ti ń ṣiṣẹ́, àwọn ìyá mi tó ń ta hey, ní gbogbo ọ̀nà apọ́gbọ̀n, àwọn ìyá tó ń ta ampa yẹn, ha ha, àwọn ìyá yẹn máa ń ní burúkú owó lọ́wọ́. Bí àwọn ìyá yẹn ṣì ń lówó lọ́wọ́ ṣá, àwọn ọmọ Ìgbò ti gbẹ́ anybody dànù. Àwọn ọmọ Ìgbò, owó drug, owó cocaine, owó gbogbo ẹ̀ làwọn fi ń lò. Àwọn tún máa tún ṣe àwọn ìyá yẹn ara wá ra wine gidi. I have to mention àwọn ọmọ Ìgbò because àwọn ló ń ṣe adulteratory drinks ní Nàìjíríà. Tó bá jẹ́ pé rituals, àwa la nìyẹn lọ́wọ́. Tó bá jẹ́ pé ká di gọ́ọ̀mẹ̀ntì mú, àwọn North ló mú yẹn dání. Olúkálukú mú tiẹ̀ dání sọ́wọ́. Gbogbo àwọn ìyá tó ń ta wine, tó ń ta whisky, tó ń ta brandy, àwọn ọmọ Ìgbò ti dilute ẹ̀. Ó jẹ́ káwọn ìyá yẹn tajà mọ́, ó jẹ́ káwọn ìyá yẹn tajà mọ́. Tinubu wá ní òun máa solve gbogbo economy. Mr. Kinlove, kí lẹ́mí pé Tinubu is a joker. Ó náà máa fix economy. Onítòun bá ti wá lọ ní 2031, gbogbo economy yẹn, kò sí bó ṣe máa dá padà mọ́, ó máa wà lójú kan. Mo ní ẹ̀ẹ́ daddy, ẹ̀wọ̀n kí mo ti pè ní daddy nísìn, má pè mí ní daddy, Jagaban ni kò máa pè mí. Ah, Jagaban, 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 Jagaban. So tẹ bá ti wá lọ, ẹ̀ ṣé a sì máa lè control ìtẹ̀ṣe sílẹ̀ yẹn? Ṣé Wálé Ẹdún ṣì máa wà ní government? Ṣé Délé Aláké òun kàn tẹ̀ ń gbádùn tiẹ̀? Ṣe mọ̀ pé Délé Aláké sọ pé ibi tóun fẹ́ níbi tí àwọn resources wà, mineral resources, ibi tí gold wà, ibi tí mining lòun dé. Ó ẹ mọ̀ pa rò pé Délé Aláké ló máa jẹ́ information minister. Ó ní ẹ̀ ní kúure information, ta ló máa lọ jókòó máa sọ̀rọ̀ information kí Kóìkì máa kó máa fẹ́ pọ̀ mí bó ṣe fa Adésínà? Ibo ni Fẹ́mi Adésínà wà? Níbo ni Fẹ́mi Adésínà, níbo ló wà? Born bastard, olórí burúkú. Ó parọ́ tó fi ṣe tán pẹ̀lú Buhari ní 8 years ni. Born bastard, níbo ló wà nísìn? Ó ti jókòó tó ń jẹ tọ̀ìtọ̀ì báyìí. So this is the kind of system tó fẹ́ ká máa follow the tricks. Kátà yìí sọ pé Fẹ́mi Adésínà ọ̀dẹ̀ lòun torí pé Fúlàní ló tẹ̀lé. Ẹ bá mi wá kí lórúkọ yìí tó tẹ̀lé short man devil, ìyẹn Ọ̀ṣínbàjò, kí lórúkọ bọ̀bọ̀ yẹn? Ẹ jẹ́ ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ ká tẹ̀ fi Fẹ́mi Adésínà sí àwọn pé Gàmbàrí ló tẹ̀lé lọ. What about the other one? Orúkọ ẹ fún mi lórúkọ ẹ, èyí tó jẹ́ spokesperson our vice president, our former, kí lórúkọ gẹ́ bọ̀bọ̀ yẹn? Ó rà pé kíní ló ń bá ṣiṣẹ́ nísìn, Channels Television. Tẹ bá rí nínú Channels Television, ẹ ní dààmú pé òun ló ṣe vice president spokesperson rí. No, kò Lai Muhammed kọ́. Ah, ẹni tó jẹ́ agbẹnusọ fún vice president láyé bí Lai Muhammed ló o, bàbá wèrè nìyẹn, òun ló di gbogbo information minister mú. Èyí tó jẹ́ pé òun ni spokesperson vice president, mo ti Láolú Àkàndé. Journalist ò gbọ́dọ̀ má gbàgbé nǹkan lọ títí bẹ́ẹ̀ yẹn. Láolú Àkàndé, bó ló wà báyìí nísìn? Gbogbo wọn ti make owó, wọ́n ti gbádùn. Ó dàbí Àbàtì tó lọ jókòó nísìn tó ń sọ̀rọ̀ lórí Arise. Owó tó wà lọ́wọ́ Àbàtì kò ń ṣe kékeré. Owó tó wà lọ́wọ́ Reno tẹ́ ń rí yẹn tó ń tweet yẹn kò ń ṣe owó kékeré. Gbogbo wọn mọ bó ṣe penetrate government Nàìjíríà. Wọ́n ní, ṣé ti gbọ́? Ẹ ti gbọ́, wọ́n ní 12 billion lọ́nà fún Olympic. Ẹ má ti ṣubú lórí chair o. Àdẹ̀mú medal kankan wálé, but at least a lọ sí France. ₦12 billion ni wọ́n ná fún Olympic tó parí. Ẹ má bí mi pé kí ló fi ṣe o, torí èmi náà sì ń béèrè lọ́wọ́ wọn pé kí ló fi ṣe. But wọ́n náà, wọn kó contingency, àwọn troop, àwọn kó wọn lọ, wọ́n ránṣọ, wọ́n ṣe gbogbo ẹ̀. ₦12 billion ni wọ́n kó lọ sí France lọ́ fi ṣe Olympic, but a kò mú medal wálé ni. Àbátì hypocrite lòun, ẹ̀rọ orí ẹ̀ tó dàbí pencil. They are all criminals. So ká padà sórí French Revolution, torí pé program yìí mo fẹ́ kó ju one hour lọ, mo ní 11 minutes. Bàbá mi Samuel, bẹ́ẹ̀ mi ṣe bẹ́ẹ̀ mi náà ṣe gbọ́ láàárọ̀ yìí nìyẹn. Wọ́n ní 12 billion was spent for the Olympic for the Nigerian ṣé contingency ló máa ń pè wọ́n àbí contingent? Òyìnbó ńláńláńlá, òyìnbó tó fi defraud gbogbo wa, òyìnbó olè. And you want us to continue like that? Kábàtẹ̀ sọ pé ọ̀dẹ̀ ni gbogbo wa, a kò sọ pé ọ̀dẹ̀ ni wa, àdá kankan mọ̀. Ṣé nísìn, ṣé ojú wa náà, ojú wa? Ẹ má sọ̀rọ̀ Mẹ́ka, ẹ fi Mẹ́ka sílẹ̀, yẹn ti pẹ́, yẹn ti lọ. Mẹ́ka next year nìkan tó wá. À ń sọ̀rọ̀ current one. Ẹ fi 90 billion ti Mẹ́ka sílẹ̀, kọ́ má dàbí pé à ń ta sáwọn Muslim. Ẹ fi Mẹ́ka sílẹ̀. Ṣèbá wa ti ta Ọ̀ṣun Òṣogbo, ṣèbá ti ta Ọ̀ṣun Òṣogbo fọmọ Yíbò, kí lẹ̀ ń sọ̀rọ̀ Mẹ́ka fún? A Ti ta Ọ̀ṣun Òṣogbo fún ọmọ Ìgbò, Adeleke ti tà á. Àníṣe 12 billion ni wọ́n allocate tó ná ẹ́. Èyí tá a gbọ́ nìyẹn o. Tó bá máa fi di ọ̀túnla nísìn, a máa gbọ́ another 2 billion kan, a máa gbọ́ another 3 billion kan, a máa gbọ́ àní mọbi tó wò yẹn wà. Ká tiẹ̀ sọ pé wọ́n ná 12 billion, wọ́n ò mú the smallest medal, wọ́n ò dá padà wá. The smallest medal did not come back home with the Nigerian that went there. You then start asking, so gbogbo 200 million Nigerians, ààrẹ ní kankan tó perfect nínú sport kan? Kódà wọn náà, àwọn tó gbá basketball, wọn náà gbìyànjú. Èmi ò follow sport kankan bẹ́ẹ̀ o, but àwọn tó wò wọ́n ní àwọn basketball yẹn, wọ́n try gan. Kódà America gan mọ̀ pé ẹ̀ wọ́n bá Nàìjíríà play. A dẹ̀ mọ̀ pé Nàìjíríà tó bá play yẹn, Igbo, Hausa, Bende, gbogbo wa ló bá play. So when they talk about Nigeria, it is a group of different nations. As I wind down the program, mo sì fẹ́ wá fún yín ní one more lórí history today. 1961, a year after independent Nigeria tí a mọ̀ pé fake ni, East Germany sealed the border between Berlin East and West sector. They later built the Berlin Wall, which divided the city for 28 years. Ẹ gbọ́ mi lẹ́ẹ̀kan sí ní 1961 lẹ́nìí, ní èní lọ́jọ́ kan ní 1961, àwọn East Germany wọ́n ní wọ́n seal border. Mo kí ẹ̀ jáyàjáyà, èèyàn tí kò kí mi dé. Mo ti gbọ́ gbogbo àwọn audio yín ni kò tí jẹ́ kí n play. Mo gbọ́dọ̀ gbọ́ kémi náà tó wá fi sínú afẹ́fẹ́. Ẹ kú iṣẹ́ takuntakun, brother mi. Níjọ́ wo la máa ti border wa? Bàbá mi Karim Ajibola, wọ́n ní they spent 12 billion, yet all the athletes had no support, had no equipment for the Olympic, but they don't worry, they spent 12 billion. Ẹ 12 billion ṣùgbọ́n kó wọn lọ nínú plane, wọ́n dẹ̀ ti kó wọn padà. Wọ́n ránṣọ, wọ́n kàn ní bicycle, wọ́n ò ní gbogbo this, wọ́n ò ní kit, wọ́n ò ní pants, wọ́n ò ní bra, wọ́n ò ní gbogbo tó yẹ kó lò. So that means pé a ní 200 million Nigerians, a dẹ̀ lè mú kankan jáde nínú Olympic. What a country! Wọ́n ní they went to dance gogogo igbo, tortoise and the elephant. Ó dàbẹ́ one day bí Fẹlá ṣe sọ wọ́n, Nigeria did not qualify for Olympic basketball. Wọ́n ní wọ́n gbìyànjú ni, mo ní wọ́n qualify o. Wọ́n ṣà play, wọ́n dẹ̀ bá America play bí ṣe gbọ́. Èmi ò follow ẹ o, àwọn tó kàn fún mi ní update ni o. Wọ́n náà gbìyànjú, but what I'm trying to say is that kí ló dé tọmọ Yorùbá tó wà ní outside, tó ń represent Germany àti Ireland, tó compete, tó dẹ̀ win gold, tó dẹ̀ win medal? Ṣe mọ̀ pé that same ọmọ Yorùbá, ẹ̀jẹ̀ tó ń ràn lára ẹ̀ náà ló jẹ́ èyí tó ń ràn lára tẹ̀yìn náà, but ó rí training, ó rí facilities, wọ́n dẹ̀ perfect ẹ̀ dáadáa. Eré tó bá yẹ kó sá, wá jẹ́ kó sá. Èyí tó bá yẹ kó jò, wá jẹ́ kó jò. And at the end of the day, they came back with something. So as I leave us this morning, torí àárọ̀ la ṣe wà, if I have the time, I will come out again, but if not, ó tún di later nìyẹn. I just want us to go home and ask ourselves, what is wrong if we are saying that there is a danger ahead? Mo kí mummy mi Comfort Ológunjà. Wọ́n ní, "Please Koiki Media, Nigeria is a big laugh, big time joke, ìlú criminal." Mummy, àní wọ́n ná 12 billion. Mummy, grandma, ẹ ṣe gan-an, ẹ̀kọ́ àdúró tì mí. Mo wá kí lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ ní NHS. Ọlọ́run Ọba Elédùmarè á bá mi máa dúró tì yín. Iṣẹ́ tó difficult gan ni, iṣẹ́ tó nídìí patient, patient gidi kó tó lè ṣe, torí pé ẹ̀ ń deal pẹ̀lú multiple different things. Mo wá kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní sector kan tó ń pè ní àwọn care homes. Iṣẹ́ tó nídìí sùúrù gan ni. Ẹ má worry àwọn tó ń sọ pé à ń fọ̀gbẹ́ ní London, ẹ jẹ́ káwa máa fọ̀gbẹ́ yẹn lọ. Àwọn tó ń ní pé à ń tọ́jú arúgbó, ó ń wà wá náà káwa máa fọ̀gbẹ́ ẹ̀yin àgbàlagbà wa nílé bọ̀wọ̀ fún wa láyè ní tí ó ta bá fọ̀gbẹ́ yẹn ní sanwó fún wa, ẹ tẹ̀ ní value wa, torí pé lánàá àwọn ọba wa sọ pé ìdánimọ̀ wa àti dignity wa, ẹ ti gbà kúrò lọ́wọ́ wa. Ìlú tó bá dẹ̀ ti yọ méjèèjì kúrò, tẹ́ ẹ̀ fáwọn èèyàn ní dignity àti ìdánimọ̀ tó ń pè ní identity, ìlú yẹn ti mẹ́hẹ̀. So mo kí wa lẹ́ẹ̀kan sí ní kíkí àlàáfíà. Mo kí wa pé ọ̀rọ̀ Yorùbá Nation tá gbé dání, ọ̀rọ̀ tó jẹ wá lógún ni. Kò ń ṣe pé à ń tahùn sáwọn olóṣèlú, à ń bi wọ́n ní ìbéèrè gẹ́gẹ́ bí àwọn ọba Kogi àti Kwara ṣe ń sọ pé our identity. Mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin tẹ́ ti wo fídíò yẹn, 18,000 k view as at this morning. Màá mọ̀ pé ó tútù tó bá tẹ̀ wá jẹ́ pé mo á rí £1 lórí ẹ̀ ẹ́. Olúwa kọ́ ti wà enrich láàárọ̀ yìí ní £18,000. Èmi náà kọ́ sọ pé ó dá £18,000 yẹn, ẹ bá mi kó 5,000 ká print nǹkan kan. Màá kọ́ kó 3,000 fún ìyàwó mi bóyá torí gbogbo wàhálà tí mo ń ṣe rí pé mo ti ń jèrè ẹ̀ nísìn. Ìyàwó náà gba 3,000. Ó dà pé ó fẹ́ lọ holiday àbí àlówó ẹ̀ á fẹ́ lọ ní Christmas ní o. Ó dẹ̀ ti fún mi ní bill yẹn, màá ní ìyàwó náà gbà. Màá wá wo kí ni a tún máa fi £10,000 ṣe. Màá wá wọ àwọn ọmọ mi, kí ló tún nídìí bẹ́ẹ̀ yẹn. We can use the money to do so much. But a dúpẹ́ pé owó yẹn wà bẹ́ẹ̀, but £100, £50, ìyẹn á máa sustain mi. But one thing is that I won't give up, I ní give up. Ẹ̀yin tẹ́ wá ní tó pọ̀ lọ́wọ́, ẹ ràn àwọn èèyàn lọ́wọ́ bẹ́ẹ̀, ràn wá lọ́wọ́. Our people are suffering, but n tí máa ń rò ní pé èèyàn mélòó la fi ràn lọ́wọ́? Ó da ara tí bá ní ó da, ẹ jẹ́ ká ra gàrí àpò 10 níjọ́ la máa ra. Bókì ìyá mi Bukky Gold, ẹ̀dẹ̀ bá ń kí sister mi náà tó ń ṣiṣẹ́ takuntakun ní Manchester, tó ń sọ̀rọ̀ Mohbad yẹn, mo máa ń gbádùn wọn. Justice for Mohbad, Ọlọ́run àjá rí justice fún. So as we leave this broadcast this morning, let us remember that the danger tí mo fi bẹ̀rẹ̀ program yìí lórí arákùnrin, òun náà ni mo fẹ́ fi parí ẹ̀. Arákùnrin yìí, ọdún 3 ni wọ́n fi sọ pé, "Hey, comrade ọmọ ṣe bí mo kí yín," pé ó ní problem tó gbọ́dọ̀ ní ìdìtọ́jú fún, àmọ́ that problem was not rectified, and last year ó pààyàn mẹ́ta. Àwọn mẹ́ta tó pa lélẹ̀, ọmọ 19 years old méjì àti bàbá 65 tó ti fi lọ wọ retirement age. Mo wá bẹ̀ Ọlọ́run pé kó wọnú ọlẹ́, kó wọnú tó kéré jù, ewé tó wà lẹ́yìn mi, ó ní ewé kan ò ní jábọ́ kóun má mọ̀ sí, kó wọnú àgbàlá tó wà níwájú ẹ̀, torí pé Ọlọ́run ní mímọ̀ sọ̀rọ̀ Nàìjíríà, àmọ́ ó fi àyè sílẹ̀ bóyá maybe whether they will make what will make life comfortable for Nigerians. Rather, ẹ̀jẹ̀ ló ń ta sílẹ̀, wọ́n kàn ń ta ẹ̀jẹ̀ sílẹ̀ rẹpẹtẹ. Ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ èèyàn ni o. Àwọn èèyàn sọ pé ẹ̀rọ EndSARS. Do you know how many people have been buried in the shallow graves even before the Boko Haram? Àìmọye àwọn tí wọ́n pa. Kódà mo gbọ́ nǹkan kan láàárọ̀ yìí through àwọn intelligent mi pé plane tó jábọ́ ní Brazil yẹn, wọ́n náà àwọn èèyàn kọ̀ọ̀kan tó wà nú ẹ̀, wọ́n ná àwọn medical researcher ni wọ́n. I don't know, I mean, ẹni tó fún mi ní information yẹn, àwọn tó ń bá ń ṣe research kan lẹ́yìn ni. Wọ́n ní there were about 25 of the team tó ń lọ ṣe research kan, tó fẹ́ lọ deliver a result lọ́ra research wọn nípa cancer. Ẹ rántí pé plane kan jábọ́, I think it was a Friday, I can't remember, I think it was a Friday tí plane yẹn jábọ́ ní Brazil, ní Sao Paulo. Wọ́n ní àwọn 25 tó wà nínú ẹ̀ kan, ẹ mọ̀ pé 62 people ló kú. Wọ́n ní àwọn 25 team kan, wọ́n lọ fún medical research tó fẹ́ lọ dìlí. Kí làwọn ilé ìṣe máa ń Ọlọ́run ọba o. Ẹlòmíì òun wo sign, I could drive the opposite way. Anyway, tọ́lọ́pàá bá mú problem tiẹ̀ nìyẹn. So there's a lot happening. The world is full of so much, and don't expect this world to accept the dissolution of Nigeria. Iṣẹ́ wa fúnlẹ̀ wa forílẹ̀ ibi wa, kàgbéga, kàgbéga, kàgbéga falẹ̀ rí. Ìgbàgbọ́ wa ní pé bàtí bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá, ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa ìtẹ̀síwájú fọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà, dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ, ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀, àwa ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Mo kí gbogbo alẹ́ nǹkan sí ọ. Have a beautiful day. Ẹ ṣé gan ni, bàbá mi Àyìndé. Ẹ̀yin tẹ́ wà nílé, I know it's a tough one for you, but please avoid crime and keep your dignity. Mo bẹ̀ wá ni.
I know kò sí bó ṣe lè tough tó, kò sí bó ṣe lè le tó, ẹ avoid pé ẹ fẹ́. I know ó difficult, ẹ̀yin kọ́ lẹ máa sọ fún mi, but mo bẹ̀ wá, let us avoid it. Crime does not pay off. Àròlé Odùduwà, mo kí ẹ, mo kí brother mi, bàbá mi Kúnlé Ṣítà, Bishop Adesina, great morning ahead. Enjoy your lunch. Ẹ̀yin tẹ́ wà ní UK, ẹ̀yin tẹ́ wà lamẹ́ríkà, good morning. Easy, mo kí ẹ. Canada, mo kí yín. Malaysia, China and around the world in Africa, mo kí yín. Bàbá mi olóyè Ìgbòho, mo kí yín sà. Bàbá wa Professor Banji Akíntóyè, mo kí yín o. Gbogbo àwọn sọ̀ngbòsọ̀ngbọ̀ tó dúró tì yín, òkè bí ọ̀run kò sí, gbogbo different groups, ìlànà, YSDM, everybody's working. I am just doing my own job from the media perspective. Have a great day. Bye for now.